Lọlé o. Nàìjíríà ti expire o. Nàìjíríà ti expire, ọmọ Yorùbá, ẹ jẹ́ lọlé o. Láti 2014 ní Nàìjíríà ti expire o. Ẹ jẹ́ máa lọlé, Nàìjíríà fọ́ṣọ̀ mọ́. Ọmọ Yorùbá, ilé ti yá.
Design Nàìjíríà láti ṣiṣẹ́ kankan. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Ìyá ọdún 8.
Oya, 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 oya. Wo bus stop àbí wo bus stop.
Óyá.
Ó yá, ẹ jẹ́ ká máa lọ sí Muwo Junction. Muwo Junction. Muwo Junction.
Muwo, muwo, muwo.
Ó yẹ wọlé sábà.
Yorùbá ronú o. Yorùbá ronú o.
Babalọ́lá.
Ìyàwó rẹ̀ lóko, ìyàwó rẹ̀ lóko.
Óyá, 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 ẹjẹ́ máa lọ. Mọ́wọ́, mọ́wọ́, mọ́wọ́.
Ẹ wo Arẹ́gbẹ́ wọlé.
Ọmọ aládé ni wá, ààrẹ bẹ́ẹ̀ ni o, a gbọ́dọ̀ máa ṣe
Gbogbo wa ọmọ Yorùbá, ẹ já dìde o. Ilé ti tó lọ. Ilé ti tó lọ. Àádọ́tọ̀ arẹ́rẹ́ o. Owó bàbá Dámì ní kí n sọ fún wa pé orílẹ̀-èdè Yorùbá ti dé o. Ìgbòho ní àjẹrúmọ́ o. Ìgbòho ní sọ fún kí ẹja lọlé o. Bàbá wa Professor Banji Akíntóyè nílé yá o. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá nílé yá o. Ẹja lọ o. Ẹja lọlé o. Mo wí rẹ̀ àbí mi wí? Mo wí rẹ̀ àbí mi wí? Ilé ti yá o. Ẹja lọlé o. Ilé yá, ilé yá, ilé yá o.
Ṣé bátìrì? Pẹ̀lú mọ́tò tó wà bí.
Mọ́tò wa ń báyìí.
Mọ́tò yà pa ní Amadi bá tó lọ.